Take my energy. And if they like me, they holla. I'm gonna go jam this one. But I dey go jam this one. All my guys are ballers. All my girls are coming. All my guys are ballers. And all the girls are coming. It's a body na killer. And if I touch that fellow, baby girl is a diva. And if I touch that fellow, they love to this, this, this. I don't get time, mama, please, please, please. Some of them come, them a twist this, this. Fine, fine girls, them a kiss, kiss, kiss. They love to this, this, this. I don't get time, mama, please, please, please. Some of them come, them a twist this, this. But fine, fine girls, them a kiss, kiss, kiss. All my guys are ballers. All my girls are coming. All my guys are ballers. And all the girls are coming. It's a body na killer. And if I touch her fellow, baby girl is a diva. And if I touch her fellow, so my guys, they know my name. All the girls, they like to scream my name. From Zanga to Zanga, my guy, they know my name. All the city, they know my name, my name. They love me, they know my name. All my guys are ballers. All my girls are coming. All my guys are ballers. And all the girls are coming. It's a body na killer. And if I touch her fellow, baby girl is a diva. And if I touch her fellow, you don't know me. WAND. Cool. That's how I roll. For the girls, them I come to my show. Batman, you don't know me. WAND. Cool. That's how I roll. For the girls, them I come to my show. Oh, my darling. Oh, my darling. You know you be this love. Oh no, oh no, girl, you dey make me go low. Oh no, oh no, girl, you dey make me go low. Shake your ass like colo, spend your money like colo. You dey make me go low. Things are not colo. Show
Yes. Original designer. Yes, lórí ọwọ́ yẹn la fi wọlé lónìí. Ẹ tún kú ojúmọ́ o. Ẹ káàsán níbikíbi tẹ́ bá wà. Ẹ kú rọ̀lẹ́. Ṣáàfíà ni. Àtúntúndé sórí ètò. Ṣọwọ́ yá lẹ́tò. Ètò ní ṣọwọ́ yá. Mo kí yín lólógun tológun, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín lọ́kùnrin lóbìnrin, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, àtèèyàn dúdú, àtèèyàn funfun, àtàrà Áfíríkà, àtàrà Asia, gbogbo yín ni mo kí. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́ yá lẹ́tò àtúntì dé.
Sọ fún pé bẹ́ẹ̀ tó lè mọ́ ní sọ fún wọn pé sọ fún wọn ló fẹ́. I give you cheese for me, and I tell you, nobody be like money, nobody be like money, nobody be like money, nobody be like money,
Màmá ní ọba Èdùmàrè Amọ̀túndé lónìí o. Ìwọ lọba tó ń jí ṣaráyé láàánú. Ìwọ lolúwa ọba tó ń jẹ́ èmi ni èmi ni. Ìwọ la tó la ni, ìwọ la tó gba ni. Ìwọ lọba tó jọba kárí ayé gbogbo. Ṣé bí wọ́n lọba tó ti mọ̀nà débi tẹ́nìkan ò mọ̀ rí, ọba tó gbé kú wọlé ẹ̀sìn. Ọlọ́run àmọ̀túndúpẹ́, ó tún mú wa rí ọjọ́ kejì nínú oṣù kẹta ọdún 2018. Ah, Olúwa ọmọ ṣeun o. Agun àkàsọ̀ kínní kò gbé wá ṣubú, agun kejì kò gbé wá ṣubú, ìkẹta la tún ti gbẹ́sẹ̀ léyìí o. Ọjọ́ kejì la tún rí inú ẹ̀ yìí. Olúwa ọba dúpẹ́, ọba aláwùrábí sára rẹ̀ rèé o. Orí ètò Ṣọ́wọ́nyá la tún ti bẹ̀rẹ̀, a tún ti dé, a tún ti bẹ̀rẹ̀ gígẹ̀. Àjọ máa gbọ́n tán ni lónìí, àjọ máa gbádùn ara wa ni. Ẹ̀yin tẹ́ ẹ bá wà nílé nítorí òtútù àti snow àtàfẹ́fẹ́ tó ń fẹ́, ẹ̀rí gbogbo ẹyẹ fẹ́ tí kì í wó tí gbogbo ẹ̀ ń ṣe, Ọlọ́run jẹ́ kankan ó kàn wá ń bẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò.
She said to my I love yes, I'm mighty.
Tí mo bá bojú wẹ̀yìn, tí mo bá ti rí àwọn èèyàn mi, inú mi á dùn, ara mi á yá gágá. Àwọn èèyàn wá tún ti dé lórí ètò lónìí o. Ah. Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Tẹ́ ẹ bá fẹ́ pọ̀nmọ́ aláta, pọ̀nmọ́ gidi, pọ̀nmọ́ dúdú, pọ̀nmọ́ gbígbẹ, pọ̀nmọ́ tó wá láti Nàìjà authentic, àwọn náà ń tà á, àwọn náà ń polówó ẹ̀. Ẹ pàdé wa lẹ́yìn ètò, ẹ pè wá, á fún yín nọ́mbà wọn. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹni Ọlá Akínláyọ̀, ẹ mọ̀mọ́ káàbọ̀. Ọkọ̀ bíi pé bàbá Gbọ́lá hàn wọ́n ní wọ́n pè é bẹ́ẹ̀ lónìí, wọ́n ló ti ṣẹ̀. Ẹ àforíjì ẹ̀ náà ni. Ẹ káàbọ̀ sórí ètò. Ramadini Mitila, ẹ orúkọ ọ̀fẹ́ kan lẹ́yìn. Ramadini Mitila, ẹ tún kú àbọ̀ sórí ètò. Àtúntì dé wẹ́rẹ́ bí eji alẹ́, àtúntì dé kùtùkùtù bí eji ìyálẹ̀ta, àti dé ẹjẹ́ kólókó máa lóko, àti dé ẹjẹ́ kọ́lọ́nà máa yẹ̀nà. Ẹ tún káàbọ̀ sórí ètò. Abọ́sẹ̀dé Akínyẹlé Báńgbádé Àtàwẹ̀rẹ̀ àwò Diamond, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Àwọn tiwa láti Nàìjá, àwọn tiwa nìbàdàn, bóò ni ṣáàfíà ló wà. Abọ́sẹ̀dé Akínyẹlé Báńgbádé, ẹ káàbọ̀ sórí ètò. Adétutù Adélànwá, àríyìn o, I recognize presence yín, ẹ kú àbọ̀. Àtúntìdé àyà abe, ẹ pẹ̀lẹ́, bò ní ṣọwọ́yá, àwọn ọmọ ńkọ́? Dixon too much money, alẹ̀ pẹ̀pẹ̀ kẹnẹrí, ẹ mọ̀mọ́ kújọ́ mẹ́ta, happy new year o. Ẹ ṣe tẹ̀túbọ̀ wa lórí ètò. Àwa láàmú wá, ẹ̀yin láàmú bá. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, àwọn ti UK wọ́n ti gbórí wọlé. Ọkọ Olúfúnmi lówó, bàbá tí mẹ́rin, bó o lára aṣára ti balẹ̀. Ọlọ́run á fún ẹ lágbára, okun àtagbára. Chelsea àti Man U fẹ́ gbá bọ́ọ̀lù lónìí, ṣùgbọ́n a mọ̀ pé Man U ló máa na Chelsea pa. Pẹ̀lẹ́, Bọ́sẹ̀ ò gbọ́ kí ni? Bọ́sẹ̀ ò gbọ́ kí ni? Ṣé Bọ́sẹ̀ fi Bọ́sẹ̀ lọ́rùn ilẹ̀ àtàwẹ́rẹ́? Okay, it is well. Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí. Ẹ jẹ́ káyéfẹ́lẹ́ yóò wọlé kákọ́ jẹ̀ gbádùn ẹ̀ náà. Ayéfẹ́lẹ́ rèé, ó ní overcomer.
Kò sóhun tó lè níwájú rẹ̀ bàbá. Ìgbé ayé mi tún ọ̀dọ́wọ́ rẹ̀. Ọlọ́run dákun má jẹ́ n ìbànújẹ́ lò. Ràn mí lọ́wọ́ fáyé mi ṣe yá sí i.
Overcomer ló pe léyìí. Ayéfẹ́lẹ́ ọjà.
Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rí ló kù mí kù, ó ti tẹ Sátánì pa. Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rí ló kù mí kù, ó ti tẹ Sátánì pa. Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rí ló kù mí kù, Ayéfẹ́lẹ́ mo tẹ Sátánì pa.
Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rí ló kù mí kù, ó ti tẹ Sátánì pa. Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rí ló kù mí kù, ó ti tẹ Sátánì pa.
Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Thank you, thank you, thank you, thank you, my Lord. Hallelujah, praise the Lord.
Ó ta lẹ́nu, ó ta lẹ́nu, ó kọjá bẹ́ẹ̀.
You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name.
You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name.
Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. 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 Ẹni ṣòro ńlá fẹ́ mi ọmọ rẹ̀ láyé. Ọpẹ́ mi kọ́, èmi ò fàyọ̀ yìn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn.
Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Ẹni ṣòun ńlá fẹ́ mi ọmọ rẹ̀ láyé. Ọpẹ́ mi kọ́, èmi ò fàyọ̀ yìn bàbá. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Lifted, I am lifted.
Mo ní kò sóhun tá a lè fọlúwa àyàfọ́pẹ́. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Olúwa ṣoore ńlá nú ayé mi o. Ó dá mi sí. Mò ń jẹ, mò ń mu, mò ń sọ̀rọ̀, mò ń rìn.
Onye dịka Chineke? Onye dịka Chineke m? Onye na-enye ndụ, onye na-enye ezigbo udo. Onye dịka Chineke? Onye dịka Chineke m?
Tẹnu kọ́ tètè bọ̀lì kọ́. Arákùnrin gbóná nú orin àti nínú arrangement. Ẹ ò bóyá kí bóbó.
Al Apátira, ẹ kú àbọ̀ sórí ètò. Adémi ní ìyàwó ọ̀rẹ́ mi, kí ló dé? Leave my husband alone. Kí mo sì sọ, mo tí bu ọkọ rẹ. Ayé mà níkà o. Kí lọkọ rẹ ní mo ṣe báyìí? Mi ò tí sọ nǹkan sí i, mo tí bu. Adémi ni ìyá àti mẹ́rin, wọ́n wá torí rẹ̀ wọ gíláàsì, wọ́n torí rẹ̀ gbé kó ojú. Ìgò iná pè ní ta ìbúdànù.
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí, ọ̀run ti ṣílẹ̀kùn oore. Ẹ̀mí mímọ́ lálá ṣe pé iṣẹ́ tó dá ìkó lọ padà. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí, ọ̀run ti ṣílẹ̀kùn oore. Ẹ̀mí mímọ́ lálá ṣe pé iṣẹ́.
Mo ti kàngò, mo kàngò nítorí Adéwálé Ọlọ́lá àti aya rẹ̀ Adémi ni. Ẹ̀yin ẹgbà, you go take.
It's so good, my Lord is so good, it's so excellent. Abasi ayaya o, ayaya o, Abasi ayaya o, ayaya namando, Abasi ayaya o, ayaya o, Abasi ayaya o, ayaya namando. Olúwa dára, ó dára o, Olúwa dára, ó dára gidi gan, Olúwa dára, ó dára o, Olúwa dára, ó dára gidi gan. Bàbá máa yọwọ́ rẹ̀ lọ́rọ̀ mi ò bá bá rere, yàrá bá mi lè wàhálà lọ pátápátá. Bàbá máa yọwọ́ rẹ̀ lọ́rọ̀
Ehe ehe. Fẹ́mi Akins, mo mọ̀ rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Àtúndé lónìí, Ayéfẹ́lẹ́ ilé kọjá bìkíáfù, ó la tọ́bọ́gì, ó deep too deep. Ẹ káàbọ̀ sórí ètò. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, òyìnbó olórin, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò, ẹ tún ti dé, ẹ káàbọ̀, ẹ tètè jẹ́ wa lónìí. God bless you. Hey. Alàgbà Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, president ẹgbẹ́ ọmọ Ìjẹ̀ṣà, ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún worldwide, àbíà ní Washington àti Baltimore, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò, ṣàlàáfíà lẹ́wà. Ọ̀gá mi Dinobu Dinobu, òyìnbó olórin, ẹ lè log sórí Samis Dayo Agboola, ìtẹ̀wọ̀n ẹ̀ Dayo Agbo Media ni. Ọ̀nà méjì mo ti ń transmit, mo sọ pé ó ti yàtọ̀, ọgbọ́n ti sún. Ẹ lè log sórí Samist títọ̀dọ̀ yín ò bá clear, ẹ lọ sórí Samis Dayo Agboola. Ẹ tẹ́ ẹ lo Dayo Agbo Media, tẹ́ bá rò pé kò clear tó, ẹ lo Samis Dayo Agboola. Yeah, méjèèjì mo fi ń transmit lọ́wọ́lọ́wọ́ báyìí, kó máa lọ bẹ́ẹ̀.
Èmi lè rí kan, èmi lè rí kan, èmi lè rí kan. Èmi lè rí kan, èmi lè rí kan, èmi lè rí kan. Èmi lè rí kan, èmi lè rí kan, èmi lè rí kan sẹ́. Èmi lè rí kan, èmi lè rí kan, èmi lè rí kan, èmi lè rí kan. Èmi lè rí kan, èmi lè rí kan, èmi lè rí kan. Èmi lè rí kan, èmi lè rí kan, èmi lè rí kan sẹ́. Lọ́dún táwa yìí, èmi lè rí kan, èmi lè rí kan. Olúwa wá gbé mi náà ga o. Olúwa wá gbé mi náà ga o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè sọ bẹ́ẹ̀.
Olúwa wá gbé mi náà ga o. Olúwa wá gbé mi náà ga o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti.
Ó yá tún sọ.
Olúwa wá gbé mi náà ga o.
Bàbá.
Olúwa wá gbé mi náà ga o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè.
Àánú o ni mo béèrè fún. Àánú o ni mo kàn fún. Ọlọ́run ṣílẹ̀kùn àánú. Ẹlẹ́dàá mi lọ́nà àánú ò jẹ́ kí n ra àgbà sọ́ti yẹ.
Àánú o ni mo béèrè fún. Àánú o ni mo kàn fún.
Àánú ńlá.
Ọlọ́run ṣílẹ̀kùn àánú. Ẹlẹ́dàá mi lọ́nà àánú ò jẹ́ kí n ra àánú gbà.
Tó tún sọ.
Àánú o ni mo béèrè fún.
Ẹlẹ́dàá mi lọ́nà àánú jẹ́ kí n ránú gbà. Èmi mọ̀ pé Olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi mọ̀ pé Olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Ẹni tí ń pa mí mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn rárá. Nígbà tí ilé gbóná tó kún ọ̀tá dìde, èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Ihe niile dị n'ụwa dị gị n'aka. Ihe niile dị n'ụwa dị gị n'aka. Ọnwụ dị gị n'aka, ndụ dị gị n'aka. Ebe nwere enyi Jizọs, onye ka ga-atụ egwu ọzọ? Ihe niile ọ dị gị n'aka. Chukwuma
Oh yeah.
Ọ dị gị n'aka. Ihe niile dị n'ụwa dị gị n'aka. Ihe niile dị n'ụwa dị gị n'aka. Ọnwụ dị gị n'aka, ndụ dị gị n'aka. Ebe nwere enyi Jizọs, onye ka ga-atụ egwu ọzọ? Ihe niile ọ dị gị n'aka. Chukwuma.
Ó kọjá be careful. Hey.
Eze Jizọs.
Mo lọ́wọ́ ti ba Facebook, ọwọ́ ti bà wọ́n.
Enyi ọma.
Ọ̀nà méjì ni mo ti ń transmit. Ẹ lè lọ látòrí Samisayo Agboola, ẹ bá wa mẹ́. Bó bá dẹ̀ wù yín, ẹ lọ sórí Dayo Agbo Media, ẹ máa bá wa mẹ́ ni. Ọwọ́ ti bà wọ́n. Bí network kan ò ṣe, ìkan ó ṣe. Ẹ kú ẹ̀bọ̀ sórí ètò Ayéfẹ́lẹ́ náà ló ṣì ń bọ́. Ẹ̀rí pọ́nlé lè yàtọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ń gbọ́ àbí tẹ́ ẹ̀ ní lọ́wọ́, ẹ kàn sí mi, màá send ẹ̀ sórí fóònù yín. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share ẹ̀, ẹ máa share page yín fáwọn ọ̀rẹ́ yín, fáwọn èèyàn yín kán lè máa wọlé. Ayéfẹ́lẹ́ rèé. Ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù ló pelé yìí. Ṣùgbọ́n kọ́ni ẹ tó máa lọ, ẹ jẹ́ ń pe àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn tó tún ti join wa. Òní máa latabọ́gí, ó máa wọ miniskirt. Mo ní Adéwálé Ọlọ́lá, ọkọ̀ Adémi ni, ẹ káàbọ̀ sórí ètò. Apátírá, ẹ káàbọ̀ sórí ètò. Fẹ́mi Akins, ẹ káàbọ̀. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, ẹ kú àbọ̀ o. Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, ẹ kú àbọ̀. Dinobu Dinobu, ẹ kú àbọ̀ sórí ètò. Adémi ni ìyàwó Adéwálé Ọlọ́lá tí ń gbèjà ọkọ ẹ̀ lórí fóònù, ẹ káàbọ̀ sórí ètò. Kànmí Samtuyi, àjọ wà ní Maryland bí ni ẹlẹ́nu abẹ, ọjọ́ kan á pè yín wá lórí ètò. Kànmí Samtuyi, ẹ pẹ̀lẹ́, ẹ kú àbọ̀. Ryan Sharif, ẹ ṣé gan ni, adúpẹ́ o. Ọmọládé Ọmọtọ́lá, ẹ kú àbọ̀ sórí ètò. Olúwatóyìn Ayọ̀lá, ẹ kú àbọ̀ o. Oyèwọlé Ọmọlẹ́wà Merrymates, ẹ kú àbọ̀ sórí ètò. Flossie Abiodun, yes, I can see you, I recognize your presence, ẹ káàbọ̀ sórí ètò. Sarah Simeon, ẹ kú àbọ̀. Tinúoyè Daniels, ẹ káàbọ̀, ẹ ṣeun. Yewande Rita Evans, ẹ màmá kú àbọ̀. Olórí Abímbọ́lá Ọ̀ṣúndùn, mo rí yín o, ẹ káàbọ̀. Ọ̀làwùmí Tẹ́wọ́gbadé, àtúntìdé bá ti ń dé, ẹ ṣé, ẹ káàbọ̀. Brian Victor Martins, àna bàbá rẹ̀ mọ́, I can see you, I can see you, welcome to the show. Jídé Johnson, ẹ ṣé, ẹ káàbọ̀. Ayéfẹ́lẹ́ náà ló sì ń bọ́ lọ́wọ́ o, ẹ jẹ́ àjọ máa gbádùn rẹ̀, ó yá.
Bínú ṣoyún, wàá fẹ̀yìn ọmọ kan, wàá bá kọ àbí.
Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ láti Dayo Agboola Radio TV, yes, Baltimore láti ń transmit láti inú agodo Babalonta Digital Studio. Gbogbo àgbáyé là ń transmit sí o, kò síbi tọ́wọ́ ètò wa yóò dé. Ó dé Germany, ó dé Italy, ó dé Philippines, ó dé Japan, ó dé UK, Ó dé Nàìjíríà, ó dé Áfíríkà, ó dé South America, ó dé South Africa, gbogbo àgbáyé ló dé. Àkẹ́jùdáre, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. How are you doing? Ẹ kú àbọ̀.
Ẹ̀wọ̀n ìyàwó tó lọ́jọ́ òní sẹ́.
Ẹ̀yin tẹ́ wà ní Nàìjà, àbẹ́yìn tẹ́ wà ní other state l'Amẹ́ríkà, àmọ́ bóyá yín ò lè jó, àwa lè jó tiwa o. Òní ní Maryland, wọ́n cancel school ni wọ́n cancel ibi iṣẹ́. Kí ló dé? Afẹ́fẹ́ yìí fẹ́ afẹ́ tó 200 miles per hour. Tẹ́ bá dẹ̀ ní snow bó ṣe ń dà náà, ó kọjá bìkíáfù, ó latọ́ bọ́gíní àti ẹ̀rù pé network ò ní dáa ni, ṣùgbọ́n Olúwa ṣe, network wá òkè, a lè máa jó ó yá.
Àti fọlọ́run ṣọ́ ẹ o. Àfàdúrà sí ẹ. A máa ti fọlọ́run ṣọ́ ẹ o.
Sunday òní ẹ̀jẹ̀, I can see you, yes, mo rí text yẹ. Ṣé o ṣáà wà pa? How was your flight? Hey, àwọn orí ètò yẹn la tún wà yìí, yes. Ṣọwọ́ yá ni láago 1 lamẹ́ríkà bí ní Maryland ní o. Tó bá jẹ́ Houston, Texas, aago 12 nìyẹn. Nàìjíríà, aago 7. UK, London ló wà ní o, aago 6 ni. Hey. A wà lórí ètò Sunday òní, ọ̀kàbọ̀. Sodiq Taiwo, mo recognize presence yín o, ẹ káàbọ̀ sórí ètò. Yes, Ayéfẹ́lẹ́ ló tún bọ́ lọ́wọ́. Ee.
Ayé ṣẹṣẹ bí
Ah! Ta ni mò ń wò lórí ètò yìí o? Ìyá Rúùtù Àpáta, call me on my cell phone. Láti Nàìjíríà nìyá tí ń bìm yé Àpáta Àgbàlá. Tẹ́ ẹ bá rántí pé mo play cassette ìyá yìí, mo play cassette ìyá yìí bóyá níjẹrin ni. Ìyá call me on my cell phone. Ìyá Rúùtù Àpáta, Èkìtì nìyá ti wá, Èkìtì lọ́kọ wọn náà ti wá. Ìyá, ẹ káàbọ̀ sórí ètò. Láìpẹ́ màá tún ju cassette yín wọ́n sì wá tún gbọ́. Ẹ kú àbọ̀ sórí ètò. Yẹ́sìkẹ́ Sunday òní, wo kí ẹ once again. Sodiq Taiwo, ẹ mọ̀mọ́ kú àbọ̀ sórí ètò. I can see you. Ẹ kú àbọ̀. Àkẹ́jùdáre, I can see you. Ẹ káàbọ̀. Yes, Kẹ́hìndé owó ẹ̀yìn aluko, ẹ kú àbọ̀ o. Orí ètò Ṣọ́wọ́nyá la wà, ṣáàfíà lẹ́wà, ẹ káàbọ̀. Ẹ̀rí pọ́nni tó kọ yìí, ọwọ́ bàbá àrà ló kọ́ gbé wọlé. Ó kọ́ fi ti bàbá àrà wọlé. Ẹ̀ bọ́lárákùnrin ọjà Ayéfẹ́lẹ́ ó kọjá bìkíáfù, ó dìpù gan-an.
Ẹ ṣé, ẹ ṣé sẹ́. Ẹ ṣé, ẹ ṣé o. Wọ́n dúpẹ́ bàbá. Wọ́n dúpẹ́ ọmọ.
Ayé ayélujára ló jẹ́ kẹ́yìn èèyàn mọ̀ pé presenter máa ń jó. Ẹ̀yin ò mọ̀ pé presenter náà máa ń jó tẹ́lẹ̀. Ayé ìgbà yẹn náà ní asọ̀rọ̀mọ́gbèsì.
Asọ̀rọ̀ mọ́ gbèsè kọ́ báyìí o, asọ̀rọ̀ gbèsè straight ni. A lè bára wa sọ̀rọ̀. Ìgbà yẹn gan lẹ́ máa gbé presenter náà máa ń jó.
Ṣe ló sọ mí dẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn ọ̀tá. Bàbá tún ti ṣe ohun rere láàyè mi o. Tẹ́wọ́ gbọ́pẹ́ mi o. Bàbá tẹ́wọ́ gbọ́pẹ́ mi o. Bàbá tẹ́wọ́ gbọ́pẹ́ mi o. Bàbá tẹ́wọ́ gbọ́pẹ́ mi o.
Ìlú ilé ńlẹ̀.
Àrè tẹ́wọ́ gbọ́pẹ́.
Ẹ kú àbọ̀ sórí ètò.
Bàbá tẹ́wọ́ gbọ́pẹ́ mi o.
Yes, ìtàn tá à ń mú bọ̀ lónìí, ó máa latabọ́ gini, ó máa fa láńtà dání.
Ọlọ́run mi mo wá pẹ́. Ọlọ́run mi mo wá pẹ́. Ọlọ́run mi mo wá pẹ́. Ọlọ́run mi mo wá pẹ́.
Níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ ṣáà máa gbádùn wa lọ. Mo ní ọ̀nà méjì lẹ́fi lè máa wò wá báyìí lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ lè lọ sí Samis Dayo Agboola, ẹ lọ péjì yẹn, ẹ máa máa wò wá direct non stop ní òyìnbó sáyédẹ̀rọ̀, tàbí kẹ́ ẹ lọ sórí Dayo Agbo Media Diamond, Dayo Agbo Media Diamond, ẹ máa máa wò wá bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ máa bá a share ẹ̀, ẹ máa bá a share ẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn máa rí.
Ọlọ́run mi ẹ ṣé. Ọlọ́run mi ẹ ṣé o. Ọlọ́run mi ẹ ṣé o. Ọlọ́run mi ẹ ṣé sẹ́. Ọlọ́run mi ẹ ṣé o. Ọlọ́run mi ẹ ṣé o. Ìgbà tí mo
Ọ̀làtẹ̀dé orí òkè, ẹ ṣé, ẹ kú ojoojúmọ́, àtúntì lọ́wọ́ yín. Orí tẹ́ wọlé, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, ẹ bá wa share ẹ̀. Yes, ẹ bá wa share ẹ̀ sórí péjì yín, ẹ jẹ́ ká rí. Ẹ kú àbọ̀.
Fún mi lágbára kí lè ṣe bẹ̀rẹ̀ sí. Fún mi lágbára kí lè tẹ̀lé ọ sí. Bàbá fún mi lágbára kí lè tẹ̀lé ọ sí. Fún mi lágbára kí lè ṣe bẹ̀rẹ̀ bàbá.
N ó gba orin lẹ́nu Ayébẹ́lẹ́, n ó gborin lẹ́nu ọjà, n ó gborin lẹ́nu Dr. Yinka. Tàwa mọ̀ ẹ́ gbé fún MZ náà pé MZ, MZ ó wá láti Ghana, ọmọ Ghana ni. Ó ní àbí 16 years, àbí 16 years, mi ò ju 16 years lọ, àbí kí mo jọ, èmi ò tí ì gbó bí Adéwálé Ọlọ́lá, ó ti gbó. Is an old me, I'm a small children. Òyìnbó Ajímọ́jàsán nìyẹn. Ajímọ́jàsán ní I'm a small children, ọmọ kékeré ni mí. Small pikin is doing me, ọmọdé ló ń ṣe mí. Yes, Yínká, bá a fàyè lẹ̀ fún ẹsẹ̀. Let's go. Esbel 16 years ló porúkọ album yìí. Orí eléyìí ló fi bá àwọn bọ̀dá àgbà àyà oníṣekúṣe wí. Ẹ mọ̀ lọ kọlu àwọn ọmọ ọ̀dà èjì o. Ó ní 16 years ní ẹ̀sùn mẹ́yìn. Ó lọ́mọ ọdún 16 ni mí, tó bá fọkàn mi wọ́n lè sọ fọlọ́pàá.
Now 16, wetin be your own area boy don fire. I no dey cheap, so make you try come off. You dey hear me, oga boss, go back off.
Irú àwọn Orin ìbániwí báyìí, ó yẹ ká máa gbọ́. Arákùnrin náà sì kọrin ìbáwí kan, ṣùgbọ́n àwọn èèyàn táwọn ẹ̀ sọ́tọ̀. Ọlámídé, orin tó yẹ ẹ̀kan tó pè ní Science Student, ó fi báwọn èèyàn wí ni pé káyé mu gbó, káyé dóògùn lóró, ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n ń bú arákùnrin ni, wọ́n ní kán báànù orin yẹn ni. Ẹ lọ gbọ́ àwọn ọ̀rọ̀ tó wà nú ẹ. Ó lọ́mọ tán rán lọ sílé ìwé ló wá dìdàkudà báyìí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Bọ̀dá mi, àwọn nǹkan tẹ̀ ń mú pọ̀, tẹ̀ ń pò pọ̀ yìí kò dáa. Orin ìbáwí ni, ó dàbí eléyìí náà, 16 years. I can see you, I know you are there. Adéwálé Moshood, ẹ tún káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ yá ni tòní yàtọ̀. Aládé Olúwaṣeun, ẹ mọ̀ kú àbọ̀, ẹ kú fẹ́ wa lójoojúmọ́. Báyìí ṣe ń gbádùn wa làwọn náà ń gbádùn yín. God bless you. Mo mọ̀ pé ẹ̀mọ̀ túmọ̀ nǹkan tí arákùnrin ń sọ. Èmi gbédè Ghana bàyí bàjẹ́, wọ́n túmọ̀ rẹ̀ fún yín. Èdè Ghana ló ń sọ hùn, wọ́n túmọ̀ rẹ̀ fún yín. Ó lẹ́yìn bọ̀dá olójú kòkòrò tẹ́ ẹ mọ́ ń lọ́mọ lọ́mọ kí ọmọ 16 years, ọmọ 14 years, ó ní ẹja wọ́n ń bẹ̀.
I go dey be like this, oh. If you touch my thing, oh, I go tell mommy, oh. I be 16 years, I go dey be like this, oh. If you touch my thing, oh, I go tell mommy, oh. Ralaye, make you no do me so. Ralaye, make you no mess me up. Ralaye, oh. Ralaye, oh. I'm 16, if I ting ting, I'm a ting, make you no try to fool me. The last time make I warn you, I go make you leave me. Ralaye, make you no do me so. Ralaye, make you no mess me up. Ralaye, oh. Ralaye, oh. I be 16 years, I go dey be like this, oh. If you touch my thing, well, oh, mommy, oh, I be 16 years, I gonna be like this, you know. If you touch my thing, oh, well, oh, mommy, oh.
I can see you, I can see you, yes, I can see you.
Make you no mess me up.
Hey, Ṣẹ́wà Sami, ẹ káàbọ̀ sórí ètò. I can see you, welcome to the show. Hey, Àkámọ́ Olúwatósìn, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Àwọn ti London, ẹ káàbọ̀ sórí ètò, bó oníṣẹ́ wà. Hey, Samson Báńgbégbìn, bàbá wa láti Washington DC, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Thank you very much. Alhaja Falilat Adétòrò, wọ́n lẹ́wà lórí ètò. Ó dáa, orin ìbáwí kan náà tún lélẹ́yìí. Orin ìbáwí lélẹ́yìí tún gbọ́. Alhaja Falilat, ẹ káàbọ̀ sórí ètò, ṣẹ́wà.
My Lord, can you save my soul? I'm in school, wanna keep my head above. My lecturer wants to have sex with me. My HOD wanna get down on my knees. I'm in love with my studies. I don't give a damn if you fail me, me, me.
Mo ní ara àwọn orin tí màá play lónìí, orin ìbáwí ni, àwọn orin tó fi ń bá wa wí lọ́wọ́ àwọn ìwà àbàjẹ́ tá à ń ṣe, especially lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo mọ̀ pé káàkiri àgbáyé, àgbáláyé làwọn èèyàn ti ń hùwà àbàjẹ́, ṣùgbọ́n ti Nàìjíríà kọjá, be careful. Idris Abdulkareem lélẹ́yìí, ó ní Mr Lecturer. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa tẹ́ ń gbọ́ mi dájọ́bìnrin, ẹ̀yin dájọ́kùnrin gan á ti ṣẹlẹ̀ sí yín tí wọ́n bá ní o mára wá wá ní o mówó wá. Mr Lecturer.
Oh my Lord, can you save my soul? I'm in school, wanna keep my head above. My lecturer wants to have sex with me.
Wanna get down on my knees. I'm in love with my studies. I believe the time is your tell me, me, me. Excuse me, sir. You say that you wanna see me.
You're here, sit down and feel relaxed.
I can see you. I can see you. There's no hiding. Olùṣègùn Adékọ́lá, ẹ màmá káàbọ̀ sórí ètò. Yes. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́. Ẹ kú àbọ̀.
So you feel my test, and you feel my exams. I say if you want to pass, you know what to do.
Excuse me, sir. I don't know what to do.
Ẹ máa gbọ́ nǹkan tí mo sọ. Ó yá. Ṣé wàá fẹ́ ra wa? Ṣé wàá fẹ́ ra wa?
Excuse me, sir. I don't know what to do.
Okay, ọmọ pupa yé, ìwọ ni mo fẹ́ràn.
Ah, teacher.
I don't know what to do.
This girl is serious, your lecturer can be dangerous. Hey! Oríṣiríṣi olóńṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ lọ sáwọn campus wa. Àwọn lecturer ló tọ́mẹ́tì wọn, àwọn terrorist. Hey, hey. Ó ga. Nígbà tí wọ́n wà ní school, dárúkọ lecturer ẹ̀ kan tó máa ń yọ ọ́ lẹ́nu, tí ò tiẹ̀ fẹ́ rójú ẹ, bóyá àfi kó fẹ́ gbà kan lọ́wọ́ ẹ. Wọ́n tó bá láyà, gbórúkọ lecturer yẹn sórí screen, ẹ jáde.
I go see your daddy, I go tell your mommy, you no wan give me bonbon. I be Mr. Lecturer, I go face your papers, I go see your daddy, I go tell your mommy, you no wan give me bonbon. I be Mr. Lecturer, I go face your papers. I go feel your
Idris Abdulkareem, ẹ ìgbà láṣọ, ìgbàlẹ̀wù, ìgbà lọmọ bíbí inú ìyá, ìgbà kan ní bàbá Irene. Idris Abdulkareem, Mr Lecturer, ìgbà ní gbogbo nǹkan. Sàní Adé bá wa dá sọ̀rọ̀ yìí. Ó yá, wọlé. Mo ti pe gbogbo àwọn olórin yẹn, wọ́n wà lẹ́nu ọ̀nà. Ìkọ̀ọ̀kan mò ń fún wọn láyè kán máa wọlé. Ẹ̀ kọ́kọ́rọ́ wọn ń bẹ ní àyín, ń bẹ lọ́wọ́ mi bí. Tí n bá ní ká wọlé, wá wọlé. Tí n bá ní ká jáde, wá jáde. Ee, bàbá onígìtá yìí, Abracadabra.
Orí sisi méjì ní bàbá wọ́n daṣà.
Mo rí sisi méjì níjà ká níta fájì.
Méjì ní tàfàjì.
Mo rí sisi méjì níta fájì. Ee, ìta fájì yẹn ṣóṣì ẹ̀ sì ṣá.
Ibi igi níbi wọlé, wọ́n máa jọmọ lọ. Ibi igi níbi wọlé, wọ́n máa jọmọ lọ. Mo lówó, mo lóhùn dá, mo lóhùn dá wọn lẹ́yìn wọn á dá wọn rán gbọ́dọ̀ àwa ò jọmọ lọ.
Lórí ètò tá a wà yìí, a máa gbádùn ara wa kọjá be careful. Stella Omere Koka, I can see you. Yes, welcome to the show. Stella Omere Koka, yes, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Sunny Adé ló ń bọ́ lọ́wọ́lọ́wọ́.
Mo ló ń dá wọn lẹ́yìn wọn á dá wọn rán gbọ́dọ̀. Àwọn ṣá ti gbà pé ẹjọ́ mọ́ lò. Jùjú lẹ́ ó fà, jùjú lẹ́ ó fà bọ̀ sí.
Ní jújú rèé, King Sunny Adé, bàbá ẹ̀ ti ń kọrin fọ́pọ̀lọpọ̀ ọdún. Ó di pé 70, ó dẹ̀ sì tún kọrin, ó kọjá bìkíáfù.
Orí sísí méjì nígbà fàjọ
Olùṣọ́ àgùntàn Dúródọlá Olúdàmọ́lá, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ káàbọ̀. Ṣáàfíà ni ṣọwọ́yá, báwo ni mínísírì?
Ibi igi níbi mo lù wọ́n, wọ́n máa jó mo lọ. Mo lọ wọ́n, mo lọ dá. Mo lọ ń dá wọn lẹ́yìn wá dá. Gbọ̀rọ̀gbọ̀dọ̀ àwa òjò mo lọ. Mo lọ wọ́n, mo lọ dá. Mo lọ ń dá wọn lẹ́yìn wá dá. Gbọ̀rọ̀gbọ̀dọ̀ àwa òjò mo lọ.
Lónìí, ìtàn tá a mú bọ̀, ìtàn gbákọ́gbìn ni. Lánàá, abẹ́ ìlọ́wọ́ yí pé bí wọ́n bá jẹ́ Ádámù ni, ṣé wọ́n wàá gba èso lọ́wọ́ ìyàwó rẹ? Àbí bí wọ́n bá jẹ́ Éfà, ṣó o máa fọ́kọ rẹ léso jẹ? Torí ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń bú Ádámù, la máa ń bú Éfà. Tó bá ṣe wọ́n ń kọ́? Ìtàn tá a sọ lánàá nìyẹn. Ìtàn ọkùnrin òtòṣì kan tó gbé ẹja lódò, tẹ́ja bẹ̀rẹ̀ sí tó bẹ̀rẹ̀ sí ní pọn owó, tó ní kẹja ó máa sọ fóun kóun di ọba, kóun di olówó, kóun di wẹ̀wẹ̀. At the end of the day, ó lóun fẹ́ dọ̀lọ́hun, ó fẹ́ lágbára lórí òrùn àtòṣùpá. Bẹ́ẹ̀ja ṣe pa wọ́n padà síbi tán, pé sọ wọ́n padà síbi tán wá tán ti wá nìyẹn. Tó o bá jẹ́ Ádámù àbí tó o bá jẹ́ Éfà, ṣé o máa jèso yẹn? Ìtàn àná nìyẹn.
Wẹ́mẹ́ ni oko pàdé.
Bí n bá ṣe ń gborin lẹ́nu King Sunny Adé, n máa gbé fún Káyọ̀dé Fáṣọlá. Ó ní má kọjá mi olùgbàlà. Wọ́n ní má kọjá mi olùgbàlà, kì í ṣe orin àdùbúlẹ̀ kọ. Ẹ tí bá ti gbà lẹ́nu ẹ̀, Káyọ̀dé Fáṣọlá ló máa gbà bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ṣe ń wò wáyé, ojú yóò ní fọ́ o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń gbọ́ wa, etí yóò ní di. Ẹ kú àbọ̀ sórí ètò. Mo rí ẹ o, àbúrò mi tòótọ́, Àfọ́sọ̀ Bùkọ́lá, ọmọ ọlọ́jọ́ bí àná, happy birthday, okú ọdún àná. Ìgbà ọdún ọdún kan ni o, àṣèyíṣẹ́ mi ò kàn tí ì rí kéèkì mi àti tọ́kì ni o. Adẹ̀ ń retí ẹ, airtime wà nílẹ̀ fún ẹ bí kó já ọmọjọ́ tó bá ti ráàyè, pè mí lẹ́yìn ètò. Happy birthday once more.
Olùgbàlà, ṣe rere fún mi lèní, rírí bá ti ṣe kí rọ́nà gbégbá. Jẹ́ kí rí jáde. Kọjá mi olùgbàlà, ṣe rere fún mi lèní.
Ìtàn wa ò ní àbójúkúrò ló dádé lórí. Kí náà ń pè lámójúkúrò? Kéèyàn mọ́ lójú kòkòrò pé ah, eléyìí ò tó mi, ìyẹn ni mo fẹ́.
Eléyìí ò tó mi, ìyẹn ni mo fẹ́. Ibi títàn wa ò ní máa dálé lórí nìyẹn, ká mọ̀ lójú kòkòrò. Ìgbà tí mo kọ́kọ́ gbọ́ pé ẹja náà gbówó jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó kọ́kọ́ yà mí lẹ́nu. Later ni mo wá wò pé àá, kò yẹ kó surprise mi. Ṣé bẹ́ẹ̀ nu ẹja ni Jésù ti gbowó nu Bíbélì? Ara àwọn ẹja tó ń kówó tó ń di báǹkì nìyẹn. Ẹja kówó ní Nàìjíríà, ó kó síkùn. Ẹja tó gbówó dínkù ní Násárẹ́tì ńgbà yẹn náà, ó sún wá Nàìjíríà ni. Ó nídìí mọ́ owó kémi náà lè rí díẹ̀ mbẹ́. Ìtàn tí mo fẹ́ sọ yìí, ìtàn kámọ̀ lójú kòkòrò ní o. Ẹ máa bá wa lọ. Samson Bamgbegin láti Washington DC, ẹ káàbọ̀ o, I can see you. Mo rí pé ẹ tún ti wọlé, ẹ káàbọ̀, ẹ ṣé gan ni. Orí ètò Ṣọ́wọ́yá náà láwa láti Dayo Agboola Radio TV, yes, Babalonta Digital Studio láti beam live, beam live to every part of the world. Ẹ kú àbọ̀ sórí ètò. Hey, Pastor Samson Bamgbégbìn láti DC, ó dáa, a máa bá yín fi sí ẹ kìlọ̀ fọ́mọdé. Yes, a máa fi sí ẹ farabalẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ, àwọn ọ̀rẹ́ méjì yìí, wọ́n tó ọmọ ọdún 16. Wọ́n kúrò nílùú wọn, wọ́n lọ sí ìlú ibòmíì láti lọ máa ṣiṣẹ́. Wọn lówó kankan, wọn ní ohunkóhun. Hey. Tóyìn Star Aboríṣàdé, immigration lawyer tó kójú owó, mo ní ẹ wá ṣe advertisement. Tóyìn Star Aboríṣàdé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣé wà? Tina Biswak, ẹ kú àbọ̀, àríyìn, I can see you. Don't turn the dial, I can see you. Ẹ káàbọ̀.
Màmá call me on my cell phone. Ẹ káàbọ̀ sórí ètò. Welcome again. Mo ní àwọn méjì yìí, wọ́n lọ sí ìlú òdìkejì, wọ́n lọ ṣàtìpó. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n rówó tán lè fi gbalé, wọ́n rí owó tán lè fi jẹun. Wọ́n wá wò pé iṣẹ́ wo làwọn lè ṣe. Wọ́n ṣẹ́ko ṣẹ́ko, owó tán rí òtó wọn. Hey. Gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń wọlé yẹn, ẹ kú àbọ̀ sórí ètò. Aago 2 kọjá ìṣẹ́jú 4 níbi tá a wà yìí. Lọ́dọ̀ yìí, mo mọ̀ pé kankan kọjá ìṣẹ́jú 4 náà ni. Ẹ jọ̀ọ́, ẹ bá bá wa share ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ tẹ share button kẹ́ ẹ bá wa share rẹ̀. Ẹ dẹ̀ lọ download app wa o, ọ̀fẹ́ ni. Ẹ lọ download app yẹn, so ẹ lè máa gbọ́ gbogbo ohun tá à ń ṣe ń bẹ̀, ẹ lè máa wò wá, ẹ lè ṣe advertisement yín. Tẹ́ bá yẹ pè wá gan, àyè wà ń bẹ̀. Ẹ lọ download ẹ̀, Dayo Agboola Radio lórúkọ app yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá download ẹ̀, ẹ ṣé.
Òní fojú sunkún, fojú sunkún. Òní farabalẹ̀, farabalẹ̀.
Ẹ kìlọ̀ fọ́mọdé ni mò ń fi ẹ̀gbẹ́ ojú kan wá yẹn o. Mi ò gbàgbé yín, Pásítọ̀ Samson Báńgbégbìn, mi ò gbàgbé yín, mò ń bá yín wá ẹ kìlọ̀ fọ́mọdé náà ni o.
Kò sẹ́ni tó mẹ̀yọ̀ bí Elédùmarè. Lànà rere kan ní Elédùmarè.
Pẹ̀lú mi Joseph Olúwafẹ́mi, ẹ káàbọ̀ sórí ètò. Pẹ̀lú mi kan báyìí, ṣọwọ́ ń yá. Ẹ̀hẹ́, I can see you, Ìyá JP, Ìyá JP, Màmá Dorcas Adébọ̀gún, bàbá ńkọ́ láti New York? Ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́ yá lẹ́tò. Ẹ kú àbọ̀. Dáyà Gbọ́lá yìí náà rèé pẹ̀lú mi. Ẹ ṣé gan ni. Yes, mo ní àwọn méjì yìí, wọ́n ní káwọn lọ wáṣẹ́ oko yìí ṣe. Wọ́n ṣokoṣoko, wọn ò rówó. Wọ́n ṣọdẹ ṣọdẹ, wọn ò rówó. Ah, báwo lèèyàn ṣe ń rìn torí mi wọn rí lẹ́gbẹ́ abẹ́ igi náà sùn.
Orí èrè ajá fẹ́rẹ̀. Mi ò ní ṣàbámọ̀ láyé. Orí mi tèmi ni ó bá mi ṣe.
Àtìràgbà nọ́mbà gbalẹ̀ babaláwo lọ pé káwọn tiẹ̀ lọ wo kí ló máa ṣẹlẹ̀, bóyá lè bá wọn rí nǹkan ṣe sí. Wọ́n dọ́dọ̀ bàbá, bàbá gbé pa ó dánmọ́lẹ̀ gbọ́nràn. Ó ní ìkan nínú yín òun ló máa ṣolówó tí kejì rẹ̀ ó máa ràn án lọ́wọ́. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Bó ṣe wà àtọ̀rẹ́ rẹ̀ ló lọ́bì kan tọ́wọ́ lọ́rẹ́ rẹ̀ ó lówó tí ó máa ràn án lọ́wọ́, ṣé inú rẹ̀ ó dùn sí i?
Èròǹgbà tó wà lọ́kàn mi bá mi mú ṣẹ. Àtẹ̀kọ́ lára kó sí fámìlì rárá o. Ọba tó láyé má má jẹ́ kí mo ṣì láyé o.
Mo mọ̀ wá ìkìlọ̀ fọ́mọ ọdẹ, n ò mọ̀ tí ì rí o. Tí n bá tí ì rí tó ní bí bẹ́ẹ̀ tán, mọ́wò mí roro ni ó wọlé, òun ni ó gbà á lẹ́nu Káyọ̀dé Fáṣọlá, Orlando Ọwọ̀, Dr. Orlando Ọwọ̀ owó bóyè wá, òun ni ó gbà á. Elizabeth Adétutù Orílóye, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò, mo rí yín, I can see you, ẹ kú àbọ̀. Aago 2 kọjá ìṣẹ́jú 9, òòrùn tó wà lókè ó táṣọ gbẹ, ẹ kú àbọ̀ sórí ètò. Elizabeth Adétutù Orílóye, mo ní wo welcome yín lẹ́ẹ̀kan sí i. Tèmítọ́pẹ́ Òjó, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò, mo rí yín o. Ọmọ Padéọlá Prince, ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín. Felix Ige Ògúnmọ́lá, coordinator Dayo Agboola Fans Club lójú ọ̀nà nìbàdàn, ẹ káàbọ̀ láti Nàìjà, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yálètò tó ń lọ lọ́wọ́. Káyọ̀dé Fáṣọlá ló kọrin, ṣùgbọ́n a ó gbà lẹ́nu ẹ̀, a ó gbé fún Dr. Orlando Ọwọ̀. Ó ní mọ́wò mí roro, mọ́wò mí roro, ẹ mọ́wò mí roro jọ.
Abdulrasheed Abubakar, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́ yá lẹ́tò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Radio TV. Yes, Maryland láti ń beam live to the every part of the world. Yes, ẹ ṣeun tẹ́ ẹ join wa. Máwò mí roro ló ń lọ lọ́wọ́. Orlando Owoh, Atam Sala, ẹ kú àbọ̀ sórí ètò. Thank you for joining us. Ẹ jẹ́ agbórin díẹ̀ náà.
Gbogbo kan gbàkúrú lásán bá ń sá, kíkí kan ò bá ní ṣe. Èèyàn tó bá ti jú fún wa là á ti jú fún, mi ò tijú fẹ́ni kankan mọ́.
Ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ ń join wa, ẹ lọ sórí YouTube kẹ́ ẹ tẹ Dayọ̀ Agboola síbẹ̀. Ẹ máa rí gbogbo ètò tá a ti ṣe lónìí, ẹ máa bá ń bẹ̀ kẹ́ wò ó. Ẹ a fi date sí wọn ní kọ̀ọ̀kan, ọjọ́ tẹ́ bá ti miss yẹn, ẹ̀yin ẹ wo date. Irú òní báyìí, a máa sọ pé 03/02/18, èyí mi pé oṣù kẹta ọjọ́ kejì ọdún 2018. Bẹ́ẹ̀ ṣe máa bá nìyẹn kan máa rí ṣọwọ́ ń yá, ẹ wàá rí date yẹn lẹ́yìn ẹ̀ yẹn lẹ́yìn máa pick ọjọ́ yẹn. Yes, Abdulrasheed Abubakar, ẹ káàbọ̀. Etam Salami, ẹ kú àbọ̀. Ọ̀làdọ̀ yẹn rèé.
Olúwa ó máa ti rí
Dákun wá fèrè síṣẹ́ mi. Olúwa ó fèrè síṣẹ́ wa ní o. Mo láwọn méjì yìí, wọ́n múra gbá, wọ́n mú tara gbá, wọ́n múra gbà, wọ́n fi tara gbà. Wọ́n tọ̀lé babaláwo lọ. Babaláwo wá sọ fún wọn wípé bóun ṣe ń wo ìpín ayé wọn ìlú kádàrá wọn, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, ṣùgbọ́n kan ló máa lówó tí kejì ẹ̀ tí ó wà máa ràn lọ́wọ́, tí ó máa help ẹ̀. Mo wá béèrè pé tó bá jẹ́ yín lẹ́gbọ́rú judgement bẹ́ẹ̀ yẹn, bó lẹ ṣe máa rí? Bàbá ní ó ní kí wọ́n lọ sódò, pé tí wọ́n bá ti dódò kán lọ mẹ́ja, ẹja kọ̀ọ̀kan náà máa mú. Èmi kọ́ yìí, ẹ̀yin kọ́ yìí. Mo ní bọ́rọ̀ ẹja tó ṣe wọlé eléyìí o. Mo ní mo rí kàánú Bíbélì pé Jésù yọwó lẹ́nu ẹja, bó lẹ mọ̀ tẹ́ja yẹn ti gbówó yẹn mì. Ní 2018, ẹja lọ sí orílẹ̀-èdè Nàìjíríà, ó lọ kówó mì. Nínú ìtàn tá à ń sọ lọ yìí náà, bàbá ní kí wọ́n lọ sétí odò, ó ní kán lọ mẹ́ja kọ̀ọ̀kan kan mú wá. Ìgbà tí wọ́n dé tí odò, wọ́n bẹ̀rẹ̀ sí ní dẹja. Wọ́n ń dẹdò, wọ́n ń dẹdò, wọ́n ń dẹdò. Ìkan kọ́kọ́ rẹja. Kí n tó mọ bátàn yìí lọ, wọ́n ní ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn nípa dò. Ọ̀rọ̀ odò náà ni, ọ̀rọ̀ ẹja náà ni, ó kọjá bìkáfù, ó máa dìpù gan.
Gẹ̀lẹ́dẹ́ lobìnrin lè mọ, obìnrin fojú dòrò, òrò á gbé. Ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn ní padò.
Bọ́sẹ̀dé O Johnson, mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́ yá lẹ́tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ lẹ́yà tí iléeṣẹ́ rédíò Dayọ̀ Agboola. Ẹ̀yin ẹ tẹ share button lọ́dà fídíò tẹ́ ń wò yẹn, ẹ̀yin ẹ kàn tẹ share button bẹ́ẹ̀, kẹ́ ẹ bá wa jù sáwọn Àwọn fans yín, àwọn friends yín, ẹ bá jù sí wọn. Margaret Adétọ́lá, mọ́mí wa, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Ṣàlàáfíà lẹ́wà? Yes, I recognize the presence yín o, ẹ káàbọ̀.
Kìlọ̀ fọ́mọdé, kó má rìn ní pàdó, kó má ṣe sì fara kò kìdán lójijì, ìgbọràn sàn jẹ́bọ rírú. Kókó jábélé, kálukú lómi ṣe tiẹ̀.
Sànní Adébáǹgbé wálẹ̀ díẹ̀, dákun. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n tún ti dé sórí ètò. Bọ́sẹ̀dé O Johnson, ẹ káàbọ̀ sórí ètò.
Káwọn ṣe tàwọn, ẹ̀yin ṣe tẹ̀yin, káwa ṣe tàwa.
Margaret Adékọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Joseph Arifọ, ọ̀rẹ́ mi láti Nàìjíríà, ẹ káàbọ̀ sórí ètò.
Àmọ́ ṣá, wọ́n kìlọ̀ fọ́mọdé.
Abdulsalam Zulia Bọ́láńlé, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Ṣàlàáfíà lẹ́wà? Blessing Blebo Ochioma, I can see you, I recognize you. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹgbẹ́ aya bíṣọ̀bù ti wọlé o. Bọ́láńlé Ògúnkọ̀yà Àpéjì láti Nàìjíríà, ìyàwó bíṣọ̀bù Àpéjì, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Ṣàfíà lẹ́wà? Ṣálọ̀mù ńkọ́ àti ṣámà, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́. Yes, ẹ máa gbọ́ sàn níyì lọ.
Ìkìlọ̀ fọ́mọdé, ó má rìn ní gbàdó, ó má ṣe ṣe faragbó iná lójijì, ìgbọràn sàn jẹ́bọ rírú.
Ìwọ kọ́ yìí, èmi kọ́ yìí, Sànní èyí tó kọjá ẹyẹ náà tó ẹjẹ́ fáwọn ọmọdé yìí káwọn náà bá wa dá sí i. Wọ́n ní every ball you go wound o.
Ọ̀kadà baby. Ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀ ṣíkókúndó ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀.
Kó tó máa wound. Dárí Agbọ́lá Rédíò TV náà lẹ ti ń gbọ́ wa o lórí ètò Ṣọ́wọ́nyá. Mo ní bàbá yìí, ó ní káwọn ọ̀rẹ́ méjì yìí kí wọ́n lọ sétí odò kán lọ pẹja wá, ẹja kọ̀ọ̀kan, ẹja tó bá kọ́ rí pa kán máa mú bọ̀. Ẹ rántí pé ó sọ fún wọn pé ẹnìkan ló máa lówó nu wọn tí ó máa ran ìkejì ẹ̀ lọ́wọ́. Kíláàsì mútàn náà lọ ni pé kò dáa ká máa ṣojú kòkòrò, ojú kòkòrò dáa.
Ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀ ṣíkókúndó ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀.
Say what?
Ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀ ṣíkókúndó ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀.
Say what?
Ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀ ṣíkókúndó.
Bá a ṣe máa ń jójó yẹn gbà yẹn nìyẹn. Ẹ̀yin tẹ́ bá mọjó yẹn, ẹ gbórin. Mountain Black àti Mad Melon, àwọn náà kọrin Danfo Driver. I am a danfo driver, sọ sọ sọ.
Torí àsìkò wa láti round up ti rẹ̀ tó. Àwọn ará bíi wọ́n bá bẹ̀rẹ̀ sí ní dẹ́dò, wọ́n ń dẹ́dò, wọ́n bá ń dẹ́dò. Ṣe mọ̀ pé wọ́n ń ṣe pẹ́jápẹ́já, wọ́n dẹ̀ tí ì ra àwọn nǹkan tó máa máa pẹ́já. Bàbá dẹ̀ nìkan lọ mẹ́ja wá, ó dẹ̀ fún wọn lásìkò tó gbúdọ̀ dé. Ó kù bí 30 ìṣẹ́jú tásìkò tí bàbá fún wọn máa dé ní nǹkan kọ́kọ́ lẹ́jà pa á, inú rẹ̀ dùn. Ó bẹ́ẹ̀ ja yẹn, inú rẹ̀ dùn. Á, ọ̀rẹ́ mi, ó yàwó náà pa títí ẹ. Ó ti wò ó pé òun lòún máa dolówó nígbà tọ́rẹ́ rẹ̀ ò tí ì rí tó wá sí tásìkò tí ò ṣe. Wàhálà dénú, ọlọ́mọdà wàhálà sí wa lágbádá. Margaret Adétọ́lá, happy new month o, ẹ ṣeun, happy new month.
Elele pipi. Nothing dey wear.
Gbọ́ṣẹ́ wò.
Inside that pop up is two is one dey go. No keep on go ice am. Gbọ́ṣẹ́wò. Ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀ ṣígógùdò ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀.
Ẹfrẹ́bọ̀ máa wound ní ìta kò sí o. Real wound kan ló máa wound. Ẹfrẹ́bọ̀ ẹfrẹ́bọ̀ ó máa wound.
Ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀.
Say what?
Ọ̀kadà baby.
Bó ṣe bẹ̀rẹ̀ sí ní yọ̀yìn gìnì nílé yìí pé a òun ti rẹ́jà mú, ọ̀rẹ́ wo tí rẹ́jà mú. Ó kù bí 20 ìṣẹ́jú tí bàbá fún wọn láti mẹ́ja dé. Ọ̀rẹ́ náà ṣe rẹ́jà mú ni o. Ẹja tọ́rẹ́ wá mú, ó lè gbé ẹja tí alákọ̀ọ́kọ́ yìí mú, ó lè gbé mi. Ẹ bá ní ẹja ńlá àtẹja èké, ẹ nídìí àti gbé lérí scale kẹ́ tó mọ̀ èyí tó tóbi. Ẹ tì ní bóyá tó wá láwọn méjèèjì sẹ́gbẹ̀ẹ́, ìkan rí báyìí, ìkan rí báyìí. Ah, ó deep gan.
Say what?
Ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀ ṣígógùdò ẹ̀fẹ̀bọ̀ ẹ̀fẹ̀bọ̀.
Say what?
Ó ṣe mọdé yìí, ó ṣe mọdé yìí, já gbọ́dọ̀ lẹ́nu àgbà. Ẹbí sísá òbí ẹ bá a dá sọ̀rọ̀ yìí ó jẹ́. Ọ̀rọ̀ ló wà ní orin yìí o. Ilá tó bá ti kó, ó gba rẹ̀ lọ́wọ́ ọ̀bẹ, ọ̀bẹ ò lè gé mọ́, àfi tẹ́ bá fọ̀bẹ géra yín lọ́wọ́. Ṣùgbọ́n yèrè pé ó gba ara ẹ̀, ó tún gba igi tó wà lára ń di ẹ̀ ìkọ́sí ara fẹ́ já yèrè pé àwọn igi tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀gẹ́ ẹ̀ fẹ́ fọwọ́ kàn án kó má gbọ̀n sí yín lára. Ó deep, ògidì Yorùbá ni. Èkó ilá ó gba ara ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ, yèrè pé gba ara ẹ̀, ó gba igi oko. Èmi a máa sọ, màá ní bàbá yìí àti Sunny Adé, wọ́n ti kọrin evergreen, orin náà kọ. Ẹ dákun, àwọn olórin tí ń bẹ Nàìjíríà, wọ́n á fẹ́ tó 2 million. Ṣùgbọ́n tẹ́ bá gbọ́ ní bàbá yìí, Ebenezer Obey, tẹ́ tún gbọ́ ti Sunny Adé, ẹ mọ̀ pé orin náà kọ. Èmi gbọ́ fújì o, n ì gbọ́ fújì, ṣùgbọ́n olórin fújì kan náà wà tó tún mọ́ ọmọ ó mọ́wọ́ wọn tó yẹ pé orin ẹ̀ náà, 20 ọdún lónìí, 30 ọdún lónìí, evergreen náà ni. Saheed Òṣùpá ni o. Mo ṣe research lé lórí Saheed Òṣùpá, orin ẹ̀ náà kọjá be careful, ó sẹ́lẹ̀kẹ́jọ.
Adéníyì Adélékè, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Ìṣẹ́jú 2 la rí sí lórí ètò, ṣùgbọ́n a tún máa extend ẹ̀ fún bí ìṣẹ́jú mélòó kan sí. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́ Yálètò tó ń lọ lọ́wọ́. Adépọ̀jù Babalọ́lá, Pásítọ̀ Adépọ̀jù Babalọ́lá láti Nàìjíríà, ẹ màmá ṣeun tẹ́ ẹ tún join wa. God bless you. Mummy pásítọ̀ náà ń kọ́, ẹ ṣé àdúpẹ́. Tósìn David Ajayi, ṣáyà Yọ̀mí lélẹ́yìí àbí Yọ̀mí fúnra ara rẹ̀? Ẹ pẹ̀lẹ́, bó o ní ṣọwọ́ ń yá àwọn tèmi láti Nàìjíríà, ẹ káàbọ̀ sórí ètò. Ebenezer Obey ló ń kọrin fún wa lọ lọ́wọ́.
Epo ilá bọ́tàrà rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Èrè pípa rẹ̀ bá kí ó tán. Ìgbà mi dọ́wọ́ rẹ̀, mo fẹ́ kó wà níbẹ̀. Bínú mi tàbí òtítọ́, bó bá ti rí bó tọ́.
Ẹ̀há, mo ní ó kù bí ìṣẹ́jú 10 tí bàbá fún wọn pé kí wọ́n lọ wá àwọn ẹja yìí dé. Ẹnì kejì ló ń bá rẹ́ja, ẹja tiẹ̀ tóbi, ó lè gbé ẹja àkọ́kọ́ mì. Ló bá ṣe jàgínníyòdò jàgínníyòdò, inú rẹ̀ ń dùn. Ẹni ẹja àkọ́kọ́ bóyá kórí sọ nínú à tó yẹ pòun ló kọ́kọ́ ń fò tẹ́lẹ̀. Ẹ̀yin náà ni à ṣé wọn náà ò lè ṣe bẹ́ẹ̀? Bàbá ní kán lọ mẹ́ja wá. Ó ní ẹnìkan ní ó lówó nù wọn tí ó mọ fún kejì. Àwọn méjì lọ sétí odò, ìkan kọ́kọ́ mẹ́ja, ìkejì ò rẹ́ja mú. Ìtó rẹ́ja mú, inú ẹ̀ ń dùn, ó ń fò sókè. Ó kù bí ìṣẹ́jú 10 tí ó parí, ẹnìkejì wá rẹ́ja, ẹja tiẹ̀ wá tóbi, ó tó ìdá mẹ́rin, ó tó ọ̀nà mẹ́rin títí ẹni àkọ́kọ́. Ṣé ìyẹn ò ní fò sókè ju tẹni àkọ́kọ́ lọ? Kí ló kẹ́ni àkọ́kọ́ ṣe? Yóò kọ́ rí bọnú ni. Bó ṣe wọ̀ náà ó ṣe bẹ́ẹ̀. Nǹkan burúkú.
Ìgbà mi dọ́wọ́ rẹ̀, mo fẹ́ kó wà níbẹ̀. Bínú mi tàbí òtítọ́, tó bá ti rí bó tọ́.
Ọ̀rọ̀ lẹ́bí ní sàbẹ́ sá o. Ìgbà mi dọwọ́ rẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ sí kálukú ó wà lọ́wọ́ Ọlọ́run, ó wà lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Àwọn méjì wọ́n bá tètè ń sáré lọ sọ́dọ̀ bàbá, náà ń sáré lọ sọ́dọ̀ bàbá, náà ń sáré lọ. Ó kù díẹ̀ kán wọlé bàbá. Èyí tó mú ẹja kékeré dání, bó ṣe mọ̀ọ́mọ̀ na ẹsẹ̀ sílẹ̀ fún kejì nu, ló bá ṣubú lulẹ̀ wò ẹ̀. Wọ́n ní ọ̀rẹ́ ń dani, ẹ̀ wá ń bínú, ẹni abínibí gan ń dani. Arákùnrin ti wò wípé ẹja tó tóbi yìí, òun ló máa mú wọn ṣoríire. Ojú kòkòrò ọmọ dáa. Bó ṣe nasẹ̀ fún èkejì rẹ̀ lẹ́lẹ́lẹ́ yìí, lèkejì ṣubú gbìrì. Kí ni wọ́n tó bá ra bọ̀bọ́ ti gbẹ́ja, ó ti gbẹ́ja ńlá, ó ti ju kékeré lẹ̀, ó ti sá wọlé lọ sọ́dọ̀ bàbá. Ẹ bàbá, mo ti gbédé, bàbá, mo gbédé. Ló bẹ̀rẹ̀ sí ní fò sókè. Ayé mọ̀ níkà o, inú jìn. Ló bá sá wọnú ilé, ló lọ bá bàbá. Ẹ mo gbédé bàbá, olùtẹ̀rẹ̀ bàbá, mo gbédé, ọ̀rìjọ́rẹ̀ bàbá, mo gbédé. Ọ̀rẹ́ méjì tán jọ rìn láti ìlú wọn, tán jọ rìn, tán jọ ṣẹ́kọ̀ọ́, tán jọ ń jẹun, tán lọ ṣe àá. Ó wá dẹnu ọ̀nà, ó rí i pé ọ̀rẹ́ gbẹ́ja ńlá dání, ló ṣe na sẹ́lẹ̀ fún ọ̀rẹ́ ìlú ṣubú. Kó tó dìde, ó ti gbẹja lọ́wọ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa náà la máa ń ṣe bẹ́ẹ̀. Bóyá ẹnu iṣẹ́ la wà tá a máa ṣe látakò ẹnìkejì pé káwa lè lọ sókè. Tán bá tan kándù márùn-ún tó o wá pa mẹ́rin bẹ́ẹ̀, ìyẹn ò ní kí náà tiẹ̀ bright sí o láéláé. Ó máa kú, ó tún máa ṣokùnkùn sí ni, because kándù márùn-ún tán yẹn, Ó máa kí àdúgbò yẹn kó taná. Tó bá bẹ̀rẹ̀ sí pa wọ́n kọ̀ọ̀kan, iná yẹn á máa dínkù. Ohun tọ́rọ ìṣèfọ́rẹ́ rẹ̀ lélẹ́yìí o, ó na sẹ́lẹ̀, ó na sẹ́lẹ̀, ọ̀rẹ́ bá ṣubú, bó ṣe gbẹ́ja tiẹ̀ nìyẹn tó sá wọlé. Ọ̀rẹ́ ìbá forí sẹ́nu lọ́jọ́ yìí, ẹ̀gbọ́n ni tó ń kọ.
Ẹ̀rù kò bá mi o, àyà kò fò mí. Ẹ̀rù kò bá mi o, àyà kò fò mí. Nítorí Jésù ti wà nínú ọkọ̀. Nítorí Jésù ti wà nínú ọkọ̀ ayé mi.
Bẹ́ẹ̀ ni, lórí ètò Ṣọ́wọ́nyá náà la wà. Abracadabra ni aago 2:30, ọjọ́ mọ̀ ti lọ gan-an. Ẹ jẹ́ n tètè round it up, ẹ jẹ́ n round it up. Bí bàbá yá ṣe gbé ẹja yìí rèé, bóyá kọrin ẹ lọ́ni ẹ ló bá wọlé. Olúwa ṣèyí fún mi, Francisca àríyáyọ̀sí. Eyín mélòó ló ṣe yọ ẹ? Olúwa ṣèyí, Olúwa ṣèyí mi, Francisca àríyáyọ̀sí, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò, ẹ sì bá wa. Fúnmi Adélẹ́yẹ, ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ o.
Máyì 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 Jésù mi ológo. Máyì máyì Jésù jáde wá. Máyì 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 Jésù jáde wá. Láyé máyì máyì Jésù jáde wá. Ó ní ilé ìṣúra kan tí ń bẹ lókè ọ̀run. Ìlú olókìkí, ìlú ọlọ́lá ní ìlú yẹn o. Mo ní ilé ìṣúra kan tí ń bẹ lókè ọ̀run. Ìlú olókìkí, ìlú ọlọ́lá ní ìlú yẹn o. Níbi tí ẹ
Ó kọjá bẹ́ẹ̀. Ọ̀rẹ́ àkọ́kọ́ ti gbẹ́ja ńlá wọlé. Bàbá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé ọ̀rẹ́ rẹ̀ ń kọ́?
Mo fẹ́ràn ìlú
Ó ló bẹ́ńtà, ó ń bọ̀ ní ó fẹ́ wọlé. Àmínátù Òkúnnù, ìyá wa ní Linwood, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò, mo rí yín, ẹ káàbọ̀.
Ẹni bá débẹ̀ kó sọ. Èmi bá délé ológo. Ẹni bá fẹ́ débẹ̀ kó sọ.
A ti lo wákàtí kan àtàbọ̀ lórí ètò yìí.
Sinmi lẹ́sẹ̀ olùgbàlà lọ́jọ́ ọjọ́.
Ká máa round up díẹ̀díẹ̀ náà ló kù.
Ògo.
Ẹ mọ́ gbàgbé pé máa dárúkọ gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ ìwà, ẹ lè rí mò ń kọ̀ọ̀kan lẹ̀, because àwọn orúkọ yẹn lọ sókè ní ibi tá a bá ti ń rí bí orúkọ 200.
Bá lọ títí títí.
Mi ò lè kó gbogbo ẹ̀ sórí, ṣòwò láti kọ́ sílẹ̀.
Ilé o, ilé mi o.
Ẹ̀ bárakùnrin àkọ́kọ́ ṣe wọlé, bàbá ní à òrẹ́jà à, ó ní bàbá ẹja ńlá mo rí.
Ìrìn àjò.
Ọ̀rẹ́ rẹ̀ bí ẹ̀yà yẹn wọlé nìyẹn, ó wá gbẹ́jà eke dání.
Ilé ẹ̀ sílẹ̀.
Olùkọ́ wá ń ti òun pé à wẹ́jà kékeré tó ń gbé dání bẹ́ẹ̀ kò wá sọ fún bàbá pé ọ̀rẹ́ mi ló mọ̀ já tí tèmi gbà. Ojú kòkòrò dá o. Bàbá bá ní ká gbẹ́jà sílẹ̀, ó ní kí kálukú ó dúró sí di ẹja rẹ̀. Ó ní ẹja tó bá ti là, yìí tó bá ti bówó nú ẹ̀, ẹni ló máa dolówó, owó òun ló máa fi tọ́jú ọ̀rẹ́ ẹ̀. Wọ́n bá fún wọn lọ́bẹ. Ẹ̀ tó lẹja ńlá, bó ṣe ẹ̀ tó jẹja ńlá gbà lọ́wọ́ rẹ̀, lílà tó máa là báyìí, pọ́fù ìfun ẹja ọ̀pọ̀lọ́kù, àwọn nǹkan tó bá ń bẹ̀ ní o kò bá nǹkan kan. Ẹ̀ ń tẹ́ja kékeré wà lọ́wọ́ ẹ̀, ẹ̀ tán chíìtì tán gbẹ́gbẹ́ ẹja kékeré lé lọ́wọ́, lílà tó bá máa là báyìí, owó ló bá lẹ́nu ẹ̀. Á ó bówó jẹ́. Bàbá ní ètùtù kan ò tún sí mọ́, ó ti dolówó nù. Ẹ́ ọ̀rẹ́ tó gbẹ́ja tó jẹ gbàgbà lọ́wọ́ ẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí ní pariwo, owó mi ni, èmi ni mo ní, èmi mo ní. Bàbá ní irọ́, ẹ ti wọlé ń bí, ẹ̀ tó gbẹ́jà wọlé, ẹ̀ tó là á olóní. Ẹ̀yin yẹn wa, olúkòkòrò dá o. Kò sì sí ohun tó dàbí kádàrá bí orí. Ibi tá a parí ìtàn tòní sí nìyẹn o. Ẹ̀ tán lù ní jìbìtì, òun ló wà dolówó.
Ìbéèrè mi wá ni pé tó bá jẹ́wọ́ lẹni tí wọ́n lù ní jìbìtì, ṣé wàá fowó ìtọ́jú ọ̀rẹ́ yìí?
If you are ready to be there, won't you tell me, my brother? Are you ready to
Oríṣiríṣi nǹkan ló fà á tọ́lá fi ṣe nǹkan tó ṣe yìí. Òwú jíjẹ wà ń bẹ̀, yìí táwọn òyìnbó ń pè ní jealousy. Hey.
Jealousy, jealousy, jealousy is the root. Jealousy, jealousy, jealousy is the root of hatred.
Oríṣiríṣi nǹkan ló lè fà á táwọn èèyàn fi ń yọjú kòkòrò. Owú jíjẹ, àìnítẹ́lọ́rùn, a ò lè jù mí, báwo lè ṣe máa ṣe é? Ẹni tó nire ó wá gbé fẹ́lòmíì pẹ̀lú ojú kòkòrò àtowú jíjẹ. Tó bá ṣe pé wọn lọ̀rẹ́ tí wọ́n gbájú ẹ̀ tó fi wá gbé oríire lé ẹ lọ́wọ́, kí ló ṣe fún ẹni tó gbájú rẹ? Kí ni Bíbélì ní ká ṣe fẹ́ni bẹ́ẹ̀? Kí ni Quran ní ká ṣe fẹ́ni bẹ́ẹ̀? Kí ni Yorùbá ní ká ṣe fún èèyàn bẹ́ẹ̀? Ìwọ ọ̀rẹ́ mi rèé kó wà nú wa. Ẹ̀dí ẹ̀dínà ògólì eléyìí ó ní jealousy is the root of all hatred. Hey.
Jealousy, jealousy, jealousy is the root. Jealousy, jealousy, jealousy is the root of hatred.
Àríjù báyìí lọ lónìí o lórí ètò wa Ṣọ́wọ́nyá. Thank God it's Friday. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Friday lónìí. Weekend ti bẹ̀rẹ̀ nìyẹn, weekend ti bẹ̀rẹ̀, weekend ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká kúrò lórí ètò kẹ́ tó máa pè wá o. Màmá àpáta máa pè yín tí bá kúrò lórí ètò. Mi ò gbé kọ́ọ̀lù yín báyìí náà màmá. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ fàsìkò yìí máa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wọ́n wà lórí ètò yìí lónìí. Òní lọ́jọ́ 2 oṣù kẹta ọdún 2018. Mo dúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ àtọ́pẹ́dá. Arábìnrin Ruth Ọláìdé Adéjùmọ̀, ìyá onípọ̀nmọ́, àwọn náà ta pọ̀nmọ́, pọ̀nmọ́ gbígbẹ, pọ̀nmọ́ tútù, pọ̀nmọ́ sísun, pọ̀nmọ́ kíká, àtẹja, àtẹdé, àtirú. Authentic láti Nàìjíríà. Ẹ kàn sí wọn, ẹ̀yin ẹ pè mí lẹ́yìn ètò, àfòyín nọ́mbà wọn. Ẹ ṣeun tẹ́ ẹjọ́ ìwà. Ẹni ọlá aláyọ̀, ọkọ̀ bí n pé àrí bí n pé lónìí o, kí ló dé àrí lórí ètò? Ẹ bá wa kí Gbọ́lá o, bá kí bí n pé náà. Ramadani Mitila, ẹ ṣé gan ni, ẹ ṣé àdúpẹ́. Abọ́sẹ̀dé Akínyẹlé Bámbádé, Atawẹ́rẹ́, Abọ́sẹ̀dé mi ọ̀wọ́n, Atawẹ́rẹ́ bó o ní ṣáàfíà ló wà, ẹ ṣé tẹ́jọ́ ìwà lónìí. Adétutù Adélànwá, aya Mr Abe, ẹ bá ń kọ́ gàábé o, ẹ ṣé. Dixie too much money, alẹ̀ pẹ̀pẹ̀ kẹnẹrí bó o ní ṣó wà pa. Adéwálé ọ̀rẹ́ mi láti UK, bó o lára o, ẹ pẹ̀lẹ́. Apátira, ẹ ṣeun tẹ́jọ́ ìwà. Fẹ́mi Akins, adúpẹ́ lọ́wọ́ yín, God bless you. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, òyìnbó olórin, ẹ ṣé adúpẹ́. Kẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, pírẹsidẹ́ǹtì ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington and Baltimore, ẹ màmá ṣeun, àdúpẹ́ tẹ́ ẹjọ́ ìwà lórí ètò.
Dinobu Dinobu, bàbá nìyẹn, bàbá ọlọ́wọ́ piano, magic finger, ẹ ṣeun tí ẹ jẹ́ ìwà lórí ètò. Adémi ni Olúfúnmi, ìyàwó ọ̀rẹ́ mi Olúfúnmi lówó, màmá àti mẹ́rin, bóun ni o ṣó wà pa, ẹ̀kú gbádùn. Kànmí Sam Túyì, bàbá oní Facebook, ẹ mọ̀mọ̀ ṣeun, àdúpẹ́. Kọ́láwọlé ọmọ Kẹ́hìndé Èjìrẹ́, ẹ káàbọ̀ sórí ètò àti round up. À ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n jẹ́ wá lórí ètò náà ni. Ẹ pàdé wa láago 7 lọ́jọ́ Sunday fún early praise. Early praise ní láago 7 lọ́jọ́ Sunday. Hey, Raya Sharif, thank you for joining us on the program. Ọmọládé Ọmọtọ́lá, adúpẹ́ lẹ́jọ́ ìwà lórí ètò. Olúwatóyìn Ayọ̀ọ́lá, adúpẹ́, ẹ ṣeun. Oyèwọlé Ọmọlẹ́wà Tèmítọ́pẹ́ Mẹ́rímè, ẹ ṣeun gan ni o, adúpẹ́. Flossie Abiodun, àmọ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Sarah Simeon, adúpẹ́. Tinóye Daniel, ẹ ṣeun. Yewande Rita Evans, adúpẹ́ lọ́wọ́ yín. Olórí Abímbọ́lá Ọ̀ṣúndùn, ẹ ṣeun. Ọláwùmí Tẹ́wọ́gbadé, ẹ ṣeun, adúpẹ́. Tí n bá ti bojú wẹ̀yìn tí mo rẹ́ni mi, ènìyàn láṣọ mi, ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́. Brian Victor Marvins, ẹ ṣeun. Jídé Johnson, adúpẹ́. Màmá call me on my cell phone, ẹ wọ́n ti pè mí gan lórí cell phone nísìnyí. Màmá wa Ruth Àpáta, Àpáta Gàǹgà, Àpáta orí òkè Àpáta, màmá ẹ̀ mà ṣeun. Àkẹ́jù Dáre, àdúpẹ́. Sunday òní ẹ̀jẹ̀, ibikíbi tó bá ti ń gbọ́ mi, bóyá London ni àbí Nàìjíríà, ẹ ṣe tẹ̀jọ́ ẹ̀ wá. Sodiq Taiwo, àdúpẹ́ lọ́wọ́ yín. Káyìndé owó ẹ̀yẹ àlùkò, amọ̀mọ̀dúpẹ́. Ọ̀làdẹ́yìndé orí òkè, ẹ ṣeun, ẹ kú ojoojúmọ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Adéwálé Moshood, ẹ ṣeun gan ni. Ṣẹ́wà Sami, àdúpẹ́ o. Àkámọ́ ẹkùn, Àkámọ́ Olúwatósìn, ọmọọmọ ṣeun, thank you very much. Pastor Samson Báńgbégbìn láti Washington DC, ẹ ṣeun, àdúpẹ́. Alájà Falilat Yusuf, òyìnbó onímẹ̀ríkẹ́, ẹ màmá ṣeun, àdúpẹ́. Olùṣègùn Adékọ́lá, ẹ ṣeun gan ni. Stella Omere, Stella Omere Koka, ẹ ṣeun, àdúpẹ́, God bless you. Aládé Olúwa ṣeun, ẹ ṣeun, àdúpẹ́. Àbúrò mi ọ̀wọ́n Àfọ́sọ̀ Bùkọ́lá, presenter tó mòye, ẹ ṣeun, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́, àtọ́pẹ́dá, ẹ ṣé gan ni. Tóyìn Star Aboríṣàdé, immigration lawyer tó kójú owó, bàbá Stella, bàbá Victor, ẹ màmá ṣeun. Queen Ọládìyàn Fatima, ẹ ṣé tẹ́ wá lórí ètò. Ọládìyàn Fatima títí lọ́pẹ́, ẹ ṣeun tẹ́ ẹjọ́ ìwà, àdúpẹ́. Ẹni bòmí ìṣanwọ́ òbòjẹ, ẹni bòrè ọ̀fẹ́ ó bá dùà, ẹ káàbọ̀, ẹ ṣé lórí ètò. Sima B Swagger, ẹ ṣé gan ni. Pẹ̀lú mi Joseph Olúwafẹ́mi, àbúrò mi ọ̀wọ́n, bóò ní ṣó wà, ẹ ṣé. Dorcas Adébógun, Mama JP láti New York, màmá ẹ máa ṣeun, mọ́mì ẹ bá kí dádì o. Richard Adétutù Orílóye, ẹ ṣeun, adúpẹ́. Felix Ige Ògúnmọ́lá, coordinator Dayo Agboola Fans Club lódò ọ̀nà nìbàdàn, Nàìjíríà, ẹ ṣeun gan ni o, àdúpẹ́, àdúpẹ́, àtọ́pẹ́dá. Tèmítọ́pẹ́ Òjó, ẹ ṣeun ẹ wà lórí ètò lónìí, àdúpẹ́, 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 ẹ ṣe pọ̀. Ọmọ Paris láti UK, òyìnbó olórin, bóyá ń tẹ piano ló ń kọrin, ẹ ṣeun, àdúpẹ́. Abdulrasheed Abubakar, àdúpẹ́ lọ́wọ́ yín, God bless you. Etam Salam, ẹ ṣé, àdúpẹ́. Àwọn èèyàn pọ̀ lórí ètò lónìí, ó kọjá be careful, ó latabọ́gí. Bọ́sẹ̀dé ó Johnson, ẹ ṣé, àdúpẹ́. Adékọ́lá, ẹ mọ̀mọ́ ṣeun. Ọ̀rẹ́ wọn látàyè secondary school, Joseph Arifọ, ẹ ṣeun, àdúpẹ́. Abdulsalam Suliat Bọ́láńlé, ẹ màmá ṣeun, àdúpẹ́ gan ni o. Blessing Blebo Ochioma, ẹ ṣé, àdúpẹ́. Ẹgbẹ́ aya bíṣọ́ọ̀bù, aya bíṣọ́ọ̀bù, Reverend Mrs Bọ́láńlé Ògúnkọ̀yà Àpéjì, aya bíṣọ́ọ̀bù Àpéjì, ẹ màmá ṣeun láti Ìbàdàn. Màmá Shalom, màmá Shama, ẹ ṣé, àdúpẹ́ tẹjọ́ ìwà, God bless you. Adéníyì Adélékè, ẹ ṣeun, àdúpẹ́. Pásítọ̀ Adépọ̀jù Babalọ́lá, àdúpẹ́ lọ́wọ́ yín o, God bless you real good. Tósìn David Ajayi, Yomi, ṣé tí ẹni àbí tíyàwó rẹ, ẹ̀yin méjèèjì mo kí yín papọ̀, ẹ bá kí bébí wa náà o, God bless you.
God bless you. Olúwaṣèyí mi Francisca Àríyáyọ̀sí, ẹ ṣé, àdúpẹ́. Fúnmi Adélé Adélẹ́yẹ, ẹ ṣeun, àdúpẹ́. Mọ́mí wa ìyá Nollywood Amina Tòkúnù, ẹ màmá ṣeun, àdúpẹ́. Kọ́láwọlé Ọmọkẹ́hìndé Èjìrẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o tẹ́jọ́ ìwà. I recognize the presence yín, àlèfojú pa yín rẹ́. Evangelist Maurice Robinson Erunwuse, Evangelist Maurice, ẹ ṣé gan ni o tẹ́jọ́ ìwà. God bless you really good. Queen Ọlánìyàn Fatima, ẹ màmá ṣeun. Èkédojú òtì DK Adéyẹmí Jones, ẹ káàbọ̀ sórí ètò. Níyì Ògúnmọ́kùn, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe dé, àṣẹ máa lọ lórí ètò. Òdúmù yìí wá Ọpẹ́yẹmí, àwọn èèyàn pọ̀ lórí ètò lónìí, ẹ ṣé gan ni o. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Ẹ pàdé wa lórí Early Praise níjọ́ Monday, níjọ́ Sunday láago 7. Tó wá díjọ́ Monday sí Friday, aago 1, aago 1 l'American time, ẹ máa pàdé wa lórí ètò Ìṣọwọ́nyá. Aago 7 ní Nigerian time, ẹ máa pàdé wa ní Monday to Friday. Aago 6 ní UK time, ẹ máa pàdé wa Monday to Friday. Ẹ ṣé gan ni o, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun. Ẹ jẹ́ wò bóyá orúkọ ẹlòmíín wà tí ò tí ì dá. Yes, gbogbo orúkọ tó ń bẹ ń bí mo ti dá. Ẹ á máa fèyí ṣe lọ. Màmá wípé èmi lọ́mọ òsì àṣìṣe ọmọ ẹlẹ́gbẹ̀rin òro, mo ní màmá sọ̀túnmọ́ rẹ̀ fún yín kó mọ̀ dàbí ẹ pé bóyá mo speak in tongues. Ọmọ òsì àṣìṣe ọmọ ẹlẹ́gbẹ̀rin òro, Òsì Èkìtì mo ti wá. Ẹgbẹ̀rin òro, ẹgbẹ̀rin jẹ́ 800. Ó ní 800 fruit. Fruit mélòó lẹ́yìn mọ̀? 800 fruit làwa ní. Ọmọ eléso gidigba ọ̀nà ṣọ́nà, ọmọ eléso tó tóbi ọ̀nà ṣọ́nà. Èso kan mú rẹmọ lùgbà òṣà ti jiná. Èso tó máa dàbí snacks tó máa fún ọmọ tó máa jẹ nígbà tó ń jẹ ọ̀bá tì ready. Ó lẹ́yìn máa rí tẹ́kìtì máa sanra. À ń jẹun gan. Àbáyé ń jẹ là ń jẹ fruit àti vitamin, gbogbo oúnjẹ là ń jẹ. Ẹ ṣé tẹ́ jẹ́ ìwà, ẹ ṣé tẹ́ gbọ́ wa. Tá bá ti rí yín báyìí, inú wa máa ń dùn náà ni. Bí ẹ pé ká máa lọ àti lo wákàtí 2 lórí ètò, àwọn èèyàn dẹ̀ tún ti ń wọlé. Ṣùgbọ́n tí n bá kúrò náà, ojú kòkòrò ni. Ẹ má jẹ́ kí tàtà sọ lónìí, ẹ má jẹ́ ó mẹ́mi náà, ojú kòkòrò ni. Nítorí èyí, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ máa gbọ́ Faith Praise lọ. Then ẹ lọ sórí rédíò wa, ẹ jọ̀ọ́ máa bá wa lọ bẹ̀ 24 hours non stop, Dayọ̀ Agboola rédíò.
Jésù ni mo fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì,